Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best.
Ẹ̀yin máa jẹ kò ṣe ẹ̀sìn. Hallelujah, bàbá mi olùṣọ́, ẹ kú iṣẹ́ bàbá, ẹ ǹlẹ́, adúpẹ́, ẹ kú àdúrótì, Olúwa gbé yín ró, ẹ kú ìdòdìmú, ẹ ṣé.
Lẹ́mọ̀ ìdíyà ṣe. Deaconess Ọlátúnjọyè Agnes Iyebo, Ìyá Ìjọ General, Mother in Zion. Màmá nìyẹn o, màmá ó dìgbà o, ó dàbọ̀ o, adé o màmá. Ìyá rere, ìyá rere nìyẹn o, ìyá rere ti lọ o, ó dàbọ̀ màmá. Lẹ́bàá mi, lẹ́bàá ìdíyà, lẹ́. Lẹ́mọ̀ ìdíyà.
Má bàjẹ́ o, iye bọ́mọ wá o, dùgbẹ̀yìn rẹ̀ wá o, iye lọ́mọ àmọ́ pé, iye lọ́mọ àmọ́ pé o, iye lọ́mọ mo já pé iye lọ́mọ ọ̀sẹ̀ yẹ mẹ́pẹ́ o, iye lọ́mọ ẹ̀mí Bùkọ́lá pé ẹ́, iye lọ́mọ Délẹ̀yẹ pé ẹ́ o, iye lọ́mọ Adéyọ̀rè pé ẹ́, iye lọ́mọ Àbíkẹ́ pé ẹ́ o, iye lọ́mọ bàbá pè é, iye lọ́mọ Lóyèdè pè é o, iye Ọlọ́run ayé pè é, iye lọ ọmọ ọmọdédé pè é o, iye lọ́mọ iye bọ́ jẹ̀yìn rẹ̀ mọ burú jẹ̀yìn rẹ̀ mọ́ mọ́ bàjẹ́ o, iye lọ́mọ dùgbẹ̀yìn rẹ̀ hàn wá o, iye lọ́mọ èèmọ̀ pè é, iye lọ́mọ iye bọ́ o, iye lọ́mọ iye bọ́ lé, iye lọ́mọ iye bọ́ o.
Ah, daddy.
Ọmọ mi rè lẹ òkú àsẹ̀yìn lẹ.
Iye bọ́mọ wá.
Iye ayé o.
Gbẹ̀yàrí rẹ o. Ó dàbọ̀ o. Ó dìgbére, ó darí náà kó.
Mo mọ̀ pé á.
Ó dojú àlá. Ó tún dojú àjíǹde Olúwa o. Màmá, a ó pàdé lẹ́sẹ̀ Jésù. Nígbà tí ìpè bá dún, mo gbàgbọ́ pé èmi àti ìwọ àtúndì ayọ̀.
Ṣé.
Ó màmá lọ, ó ga o. Ó ó ó ó ah, ó ga o lọ.
Ó tó.
Jésù.
Kò sí. Ó yá, aga hán mẹ́yìn díẹ̀ díẹ̀ wá. Ẹ máa súnbọ̀, ẹ máa súnbọ̀.
Mo ẹ̀pẹ́ kó bèèrè ìyanu.
Ó yá, ó yá, ó yá.
Iye ọ̀sẹ̀. Ẹ̀yin ẹ̀jì sàwá o.
A ó pàdé lẹ́sẹ̀ Jésù. A kò ní yára wá. A ríra wá. Ayọ̀ mọ́ra wá. Jésù ni ó ṣe alága wa. Yèmí, a ó pàdé lẹ́sẹ̀ Jésù. Níbi tí a kò ní yára wá. A ríra wá o, a yọ̀ mọ́ra wá. Jésù ni yóò ṣe alága wa.
Ó ti yá.
Àwa ọkùnrin ẹgbẹ́ lọ yá.
Bàbá ti gbé mọ́tò wá.
Ẹ ṣé bàbá mi lẹ́ bàbá, ẹ ṣeun, yes o. Bá mi, mo ṣe, mo dúpẹ́, yes sir.
Nígbà tí wọ́n kọrin orin sórí síbi ìwàásù. Mo sì ké pe Ọlọ́run bàbá Mósè. Mo sì ké pe Ọlọ́run bàbá Èlíṣà. Rọ̀jò, yóò rọ̀jò. Èmi yóò sì sin Ọlọ́run.
Rọ̀jò, rọ̀jò, rọ̀jò. Ó sì ké pé Ọlọ́run bàbá Mósè. Ó sì ké pé Ọlọ́run bàbá Èlíṣà. Ó rọ̀jò, ó rọ̀jò. Mo sì ké pe Ọlọ́run bàbá Mósè. Mo sì ké pe Ọlọ́run Mósè. Mo sì ké pe Ọlọ́run bàbá Èlíṣà. Rọ̀jò, rọ̀jò. Mo sì ké pe Èmi yóò sin Ọlọ́run bàbá mi o. Rọ̀jò, rọ̀jò, rọ̀jò. Èmi yóò sin Ọlọ́run mi. Àti ikú fẹ́ gba ẹ̀mí mi o. Tí olùtọ́jú láti bẹ̀rù lára mi. Bàtí ikú bá fẹ́ gbẹ̀mí mi.
You cannot hide it from God. You cannot hide it from God. You may cover your sins that no one else may know. You may cover your sins that no one else may know. You cannot hide it from God. O lè fi pamọ́ o.
You are a simple one.
Mi ò fẹ́ ṣẹ̀ sí olùṣọ́.
I don't want to offend Olùṣọ́.
Mi ò fẹ́ ṣẹ̀ sí bàbá Àsẹ́nà.
And I don't want to offend our father here.
Mi ò fẹ́ ṣẹ̀ sí bàbá Ṣọ̀gbọ́n.
I don't want to offend Baba Ashoko.
Mi ò fẹ́ ṣẹ̀ sí bàbá Professor.
I don't want to offend Professor.
Aláìṣòdodo ni ọ́ o.
You are unrighteous one.
Ọ̀nà tó rọrùn jù láti jẹ́ ọ̀tá fún ọmọ ẹnìkejì rẹ ni wípé kó sọ òtítọ́ fún.
The easy way for you to be an enemy to your fellow is to tell him or her the truth.
Ọjọ́ tí ẹni tó mọ̀ pé ìkà ló kún ní òun tó bá ti rí ẹ gẹ́gẹ́ bí ọ̀tá kò mọ̀ kó òtítọ́ inú rẹ ló ń sá fún.
Whenever the evildoer see you as an enemy, know quite well that he's running from the truth.
Ẹ̀gbọ́n náà, bí abọ́ bá dọ̀tí tó ní epo tí a fi jẹun tán kò kúrò mọ́.
If a plate is dirty, full of oil, its usefulness is gone.
You have to go with me in my frequency. Eh? Right, let's go together. Ọjọ́ tí a bá ti fi abọ́ jẹun tán,
Any day we eat in a plate and we dump it aside, that plate is useless.
tá a ti pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, abọ́ yẹn ò wúlò mọ́. Tí ó bá tún máa wúlò, a máa tún fọ̀ ní o.
Whenever it's going to be useful, we are going to wash it.
Am I talking to somebody?
Right on, sir.
Okay, bí epo bá wà nínú abọ́,
And if there is oil in the plate, and you want it to be clean, what are you going to use to wash it?
a lè fẹ́ kí abọ́ yìí ó mọ́. Kí la máa fi fọ̀? Ẹ́ ẹ́ tí ọṣẹ bá wà dọ̀tí ńkọ́, kí la máa fi fọ ọṣẹ?
If soap is dirty, what is
Ìwọ tí a ti mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe rere tẹ́lẹ̀.
You that we know that
Ọjọ́ tó bá ti padà, wọ́n lè yẹ kúrò lórí àga ìṣe.
any day you are returning, when you deviate from that state,
Ọjọ́ náà ló kùnà ìjọba Ọlọ́run.
then you move away from the ways of God.
Bí a ti lọ nínú ọ̀rọ̀ rẹ̀, Olúwa máa bá wa lọ.
Àmín.
Èyí tí a ṣe lónìí, Olúwa má jẹ́ jẹ́ òpin ẹ̀mí wa.
Àmín.
Gbogbo àwa tí a kù lẹ́yìn, àlàáfíà wa, ọdún wa, iye ọjọ́ wa láyé, Olúwa ló dára ju ti màmá yìí lọ. Ìjọ, ẹbí, ọmọ, ará, ọ̀rẹ́ tí wọ́n fi sílẹ̀ lẹ́yìn ìsìnkú yìí, a ò ní délé òkú. Ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa jẹ́ kó máa wọ inú ilé ológo rẹ̀ ní orúkọ Jésù Olúwa wa.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
We thank God today
Ojú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní.
that we witness the bright day.
Iṣẹ́ ló mọ̀ ṣe tàbí agbára.
It's not by our power nor by our doing.
Ìwọ Ọlọ́run bẹ́ẹ̀ lọ.
It pleases God.
Kí àwa tá a wà láyé lónìí.
The of us that are here today,
Àwa tí oore ọ̀fẹ́ Ọlọ́run kù fún la wà láyé lónìí.
we are left with the grace of God.
Àwọn tó wà nínú mọ́ṣúárì, màmá tó wà nínú pósí yóò ṣe ẹwà lára àwa tá a wà ní àga yìí lónìí.
Even this mother there, she's more beautiful than many of us.
Ìwọ ní ìgbéraga tó wà ní àga yìí lónìí.
You that is full of pride, that woman there, she's more beautiful than you.
Màmá tó wà nínú pósí yìí, ó ṣe ẹwà jù ẹ́ lọ lẹ́yìn. Ìwọ ọlọ́rọ̀ tó wà ní àga yìí lónìí.
You, the wealthiest one.
Bí a bá ṣí pósí yìí ní ìkẹyìn ọ̀rọ̀ yìí lónìí.
When we open the casket,
Ó padà wo ibi tí màmá yìí dùbúlẹ̀ sí.
when you see where that mother
Ní ìgbà tí iná àti kòkòrò kò tí wọnú ìjọba ara rẹ̀ lọ.
will be lizard and the
Ó sì rẹwà jù ẹ́ lọ.
She's more beautiful than you.
Ó tó fi yàtọ̀.
The difference between you and her,
Ọlọ́run ò ní gba èémí kúrò.
you are still breathing. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni.
Bó ṣe wọṣọ yìí ló ṣe wọṣọ.
She put on clothes as she do.
Àtẹ̀mí mi bá kúrò lára mi. Tí mo bá bá mi tí kò lè gbé àgọ́. Yóò kú èmi nìkan àti kòkòrò. Láti bá ẹwà ara mi jẹ́. Kí lè dìde o, kí lè dìde o, kí lè dìde. Hello. Gbogbo wa la fẹ́ wọ ìjọba ọ̀run.
We want to go into the kingdom of God.
Ṣùgbọ́n kò sí ẹni tó fẹ́ kú.
And nobody wants to die.
Please allow me, ẹ jọ̀ọ́, níbi tí mo dúró sí yìí mi ò fẹ́ àwàdà. Just allow me to say my own and go and sit down. Gbogbo èyí àti èyí ṣe torí ti ẹni tó kú la ṣe é ṣe.
We are not doing all this because of the dead one.
Tí àwa bá wà bí ìlà ṣe ń ṣe là ń làágùn torí ẹ̀.
We are sweating because of us.
Ohun tó wá burú jù láyé òde òní iṣẹ́.
The worstest part of it these days is
Ọlọ́run jogún ìjọba yìí fún ẹ.
the Lord gave you this kingdom.
O tún wà láka gà ọrùn wò inú tẹ́ǹtì tó wà níbẹ̀ yẹn.
And you are spy on another tent.
Ohun tí Ọlọ́run fún ẹ, ṣé kò tẹ́ ẹ lọ́rùn?
What the Lord has blessed you with, are you not content with it?
Ọjọ́ wo bá ti rí ọmọ tí ó ṣe nǹkan tí ò dáa, tó bá ọmọ yìí, nǹkan tó ń ṣe yìí kò máa dára.
Any day you see any child and you spank him or her, If the mother is around and the mother asks you to stop, Don't talk to my child.
Bí ìyá ẹ bá wà nítòsí. Jọjọjọjọjọ o. Ẹ má kọjú sọ́mọ mi lára o. Daddy, I continue to miss those days tí à ń gbé nínú face me, I face you in Lagos. Torí ìyá Báwà, ìyá Kúbúrà ló máa tọ́jú ọmọ ìyá Kazeem nígbà tí bàbá ẹ̀ bá lọ sí ọjà Mile 12.
They will take care of their neighbors' children.
And now that our house begin to have fence me, I fence you.
Now that we have an apartment,
Gradually the love has turned to oblivion.
Kò sí ìfẹ́ mọ́, ìfẹ́ ti sọnù.
Inú fence mi bá rí ẹ̀ ẹnu òde wa kú lèyí.
If I see you outside, I'm going to flog you.
Àkókò mẹ́ta ló ṣe pàtàkì nínú ayé àwọn ènìyàn.
We have three times in life of woman.
Bàbá fún ìlọ́lá, ọjọ́ tí wọ́n bí yín sáyé,
The day you have been birthed,
ẹ ò mọ ọwọ́ tó gbé yín tó wẹ̀ yín.
You don't know the hand that bathes you,
Àfi tẹ́ ẹ bá dàgbà tó bá fi pa ìtàn.
Except they tell you.
Ọjọ́ tí ẹ ti gbọ́n,
The day you
ó yẹ kí ẹ ti mọ ìyàtọ̀ tó wà láàrin rere àti búburú.
You're supposed to know the difference between good and bad.
Ọjọ́ tí màmá ti sùn tí ò dìde mọ́ yìí.
The day our mother has died,
Màmá ò mọ ọwọ́ tó gbé wọn láti ìletò kan sí ìletò mìíràn.
Never knew the hand that took her from
Àwọn kan ló máa gbé ọmọ rẹ nígbà tí o bá bí.
Some people are going to carry your child for you.
Àwọn kan ló tó máa gbé òkú rẹ nígbà tí wọn náà bá dàgbà.
And some others are going to carry when you die.
Ẹni tó bá fẹ́ mọ ìjọba ọ̀run kó bẹ̀rù Ọlọ́run.
If you want to know the kingdom of God, have the fear of God.
Àkọlé ọ̀rọ̀ mi sọ pé níbo ló wà?
The theme of my word say, "Where are you?"
Torí àkókò wa, tá a bá lọ sínú ìwé Genesis orí 3 ní ẹsẹ̀ 9.
When we go to the book of Genesis 3, The Lord asked Adam, "Adam, Where are you?"
Olúwa kígbe sí Ádámù. Ádámù, níbo ló wà? Ó dá Olúwa lóhùn.
And he answered God, "I heard your voice in the garden, and I was terrified, and I hid myself because I'm in nakedness."
Nítorí pé kí ni? Ó wà nínú ìhòòhò. How do you know you are naked?
Báwo ló ṣe mọ̀ pé o wà ní ìhòòhò?
Ó sì wí pé Daniel wí fún ọ pé.
How do you know that you are in nakedness?
Báwo ló ṣe mọ̀ pé o wà ní ìhòòhò?
Ìwọ ha jẹ nínú igi nì, nínú èyí tí mo pa láṣẹ fún yín pé ìwọ kò gbọdọ̀ jẹ?
Sorry.
Ọkùnrin náà sì wí pé, obìnrin tí ìwọ fi fún mi, òun ló fún mi nínú èso igi náà, èmi sì jẹ ẹ́. Olúwa Ọlọ́run sì bi obìnrin náà pé, èwo ni ìwọ ṣe yìí? Obìnrin náà sì wí pé, ejò ló tàn mí, mo sì jẹ. Olúwa Ọlọ́run sì wí fún ejò náà pé, nítorí tí ìwọ ṣe èyí, a fi ìwọ bú nínú gbogbo ẹran àti nínú gbogbo ẹranko ìgbẹ́.
Bàbá.
Irú rẹ ni ìwọ ó máa fi wọ́, erùpẹ̀ ilẹ̀ ni ìwọ ó máa jẹ ní ọjọ́ ayé rẹ.
Ẹ ṣé. Ẹ ṣe. Ohun tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ wa lónìí pé gbogbo wa la ti mọ ohun tó tẹ̀lé àtúndí asán Ádámù àti Éfà.
We know what was after what
Ọlọ́run ò bother láti béèrè lọ́wọ́ ejò mọ́.
The Lord never bothered to ask his
Ọlọ́run bá politics and religion are as old as the creation of heaven and the earth.
Òṣèlú àti ìgbàgbọ́ ti wà láyé tipẹ́tipẹ́.
You say we are Christians, no politics in our church, you are a liar.
O ní onígbàgbọ́ ni ẹ, kò sí òṣèlú nínú ìjọ mi.
You will never desire to place somebody that will argue with you, that will never let you to have your way or progress in your church and place them in the higher place of authority. No. Ọ̀nà ẹnu mà pé ìjòyè mi ni pé ẹ̀mẹ́ta jọ́sìn fún òkú ìyá ìjọ. Mo ní aago 9 tó ń bọ̀ ní aago 11. You now expect me to put that same person in a strategic position in the church? No.
Èèyàn tí a ti sọ fún pé aago 9 la máa bẹ̀rẹ̀ sí tó ṣẹ̀ dé.
Ẹ má ìgbàgbọ́ ò sọ wá dọ̀dà, kò sọ wá dọ̀dẹ̀.
We are not dullard.
You are not fool because you are a Christian.
Torí pé a jẹ́ onígbàgbọ́, à ń ṣe òpè.
Okay, àwọn kan wà, àwọn kọ́kọ́kọ́kọ́ ènìyàn láti ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ti bá mi sáré kiri. You want to tell me if I must favour some people, I will favour them first.
Pé tí mo bá fẹ́ ní ojú rere sí èèyàn báyìí, ṣé àwọn yẹn ni máa pa tì?
Jésù kó àwọn ọmọlẹ́yìn mẹ́ta lọ sí orí òkè.
Jesus took three disciples to the
Nínú àwọn mẹ́ta yìí, ọmọ ìyá méjì ló wà láàrin.
Among the three,
People may know, and I will not allow some other people to know. Èyí wọ́n sọ pé irọ́. Èmi ni màá sọ fún ẹ, n bá sì jẹ́ olórí àgbà aláṣẹ ìjọ yìí, mo sì máa ṣe. Bí ó bá ta kò ní màá ní Sàtánì ló kún igbá yẹn.
I tell you, you are full of evil.
Mo tẹ̀ sí láàárín lọ́jọ́ kan pàápàá tó mú àdá tó ń lé mi lójú àlá. Màá padà wá sí pẹpẹ Olúwa, dáríjì mí. Ṣèbí oníyọnu ni àtàláàánú. Ìyẹn la fi rí tí ìbàjẹ́ pọ̀ láàrin ìgboro káàkiri.
That is why you see people are full of evil.
Ó bá ṣe pé à ń kó oríṣiríṣi ń lọ National Assembly yẹn ń búra wa, à ń ka bẹ̀rù Ọlọ́run.
They will have the fear of God.
Ẹ já kúrò bẹ́ẹ̀ jáde. O ò lè fi ẹ̀ṣẹ̀ rẹ pamọ́ níwájú Ọlọ́run ẹlẹ́dàá.
You cannot hide your sin before God.
Mo wá béèrè lọ́wọ́ gbogbo àwa tí àwọn bí ilé mi.
And I ask everyone here today, Father, where are you?
Daddy, níbo ló wà? Ṣé lọ́dọ̀ Ọlọ́run?
Are you on God's side?
Màmá, níbo lẹ wà?
Mom, where are you?
Ìwọ tó ń gbàdúrà pé ẹni tó ń wàásù yìí kó ṣubú lulẹ̀ kó dẹ̀ kú lójú ẹsẹ̀.
You that are praying for the preacher to fall down and die.
Torí pé ọ̀rọ̀ rẹ̀ kún igbá àyà rẹ̀ bí ẹ̀gún.
Because that word is touching your heart.
Ó ṣe tán láti ronúpìwàdà.
You are not ready to repent.
Mo pe àkíyèsí rẹ lónìí.
I call your attention today.
Mo lè wá fi eléyìí kún fún gbogbo wa lónìí.
And I now add this one to us.
Láti òní yìí lọ.
Henceforth,
Ẹ má jogún ogun ológun o. Má jogún ogun ológun.
Don't inherit others' trouble nor battle.
Torí pé wọ́n ti sọ fún ẹ pé bàbá ilé èèyàn búburú mà ní.
Because they tell you that that man is an person.
Wọ́lá Bó bá ti rí alẹ́ wá wò ó báyìí.
And whenever you see him, you now hide him.
Wọ́n sọ fún ẹ pé bàbá ọmọ bàbá Ráfẹ́lì èdè mi sọ ní.
If they tell you that that man is not a good man, he's very
Ènìyàn búburú mà ní. Ìwọ ìyàwó èmi rọ̀ mọ́nà pé tó. Báwo la ṣe lè mọ̀ wípé ènìyàn?
You what asked him that what has he done?
Kí ló tó ṣe tó fi rí gẹ́gẹ́ bí ènìyàn búburú?
What has he done to you that makes you to call him a wicked man?
Ẹ má jogún ogun ológun o.
Don't inherit others' war nor battle.
Nígbà tí ìyá bàbá mi kú ní 2005,
When our grandmother died 2005,
à ń ṣèpàdé gbogbo àwa ọmọ ìyá.
We were doing meeting then.
Ẹ̀gbọ́n mi rèé. Máa pé a máa mà jẹ́ ká jogún ogun àná bá wa o.
We said that we should not inherit our father's
Wọ́n nítorí ìyá ẹlòmíì, bàbá ẹlòmíì á sọ pé bàbá rẹ̀ lè sọ fún ọmọ ẹ̀ pé ẹ̀gbọ́n òun fẹ́ràn yìí kó kúrú gan ó kù níjọba yìí ìwọ láìka wo wá wá ká wá ká wẹ̀ nọ́mbà ẹ̀ náà kò.
You now look at him as if he's not.
Torí bó bàbá mi ròyìn fún mi kó kú ìwọ náà wá jogún ogun bàbá ẹ̀.
And you now inherit such.
A máa jogún ogun ológun o.
Make una no inherit others' war.
Ọ̀pọ̀lọpọ̀ wa la pera wa ní onígbàgbọ́.
Many of us, we call ourselves Christians.
Ohun tí wọ́n ń pè ní ìgbàgbọ́ a ò mọ̀.
What they call Christian, we don't know.
A kàn ń wọ aṣọ funfun, a ò tẹ̀lé.
We are just putting on this white garment.
A kàn ń ka Bíbélì, a ò ka Bíbélì.
We just read the Bible. We don't believe in Bible.
Mo padà sí Éfésù.
I'm in the book of Ephesians, chapter 4, verses 20.
Orí 4 ẹsẹ̀ 20 ẹyọ Ṣé ohun tí Bíbélì fi kọ́ ẹ ló ń tẹ̀lé?
A kò fi Kristi kọ́ yín bẹ́ẹ̀.
A ò mọ̀ fi Kristi kọ́ wa pé ká máa jogún ogun ẹlòmíràn.
We are not taught of Christ that way.
Ọjọ́ kan bàbá ń gbé director mi bọ̀ lóṣù pa ẹnìkan pè mí lákùrẹ́. Ó ní ẹni tí wọ́n gbé bọ̀ ẹni kó ṣọ́ra fún o kábíyèsí.
Say, be aware of that person that they transfer to your office.
Ó ló like ẹjọ́ wẹ́wẹ́ o.
He love backbiting.
Ó jẹ́ mẹ́rin rìkíṣí mẹ́rin yẹn o.
He love backbiting.
Èwo ló kàn mí kan ẹjọ́ wẹ́wẹ́?
Nobody now ask, what have I have to do with it?
Hello. Èwo ló kàn mí kan ẹjọ́ wẹ́wẹ́?
I don't have anything to do with it.
Èwo ló kàn mí kan rìkíṣí? Ṣèbí kọ́kọ́rọ́ ọ́fíìsì mi wà lọ́wọ́ mi.
Key to my office is with me.
Ẹ káàárọ̀ sà.
Good morning, sir. Good morning.
Ẹ káàárọ̀ dájú. Ní ìdẹ̀ ó lè gbé ìgbà mi lẹ̀.
Can this one cut off my leg and my
Ṣèbí tó bá pa wá pọ̀ la máa treat lọ́fíìsì.
We are going to treat what bind us together.
You can never add your impress of my office to your own.
Ẹ lè mú nǹkan tí ó jẹ́ ti yàrá.
Impress mi èmi ni máa gbá ìwọ wá gbà tiẹ̀.
You are going to collect yours.
Ẹ má jogún ogun ológun.
Don't inherit others' war.
Ẹ̀yin ọmọ ìyáálé, ẹ má jogún ogun ìyá yín.
Don't inherit your mother's war.
Ẹ̀yin ọmọ ìyàwó, ẹ má jogún ogun ìyá yín.
Don't inherit others' problem.
Ẹ kó ara yín mọ́ra káàkiri mọ̀ṣọ̀kan.
Be in one accord.
Àwọn Yorùbá sọ pé àìrìnpọ̀ ejò ni ó ń jẹ ọmọ ejò níyà. Bí mọ́nàmọ́ná bá ń lọ níwájú, tí paramọ́lẹ̀ ń tẹ̀lé wọn.
Cobra is going.
Tí àjẹkú tó ń lọ tẹ̀lé wọn, kòǹṣogbo tẹ̀lé wọn, òjò làwọn pé orí ọ̀kẹ́ báyìí wọ́n ká wa. Ọjọ́ tí kábíyèsí bá rí lókè.
Ṣé ejò ló ń bọ̀ yìí? Ẹsẹ̀ kábíyèsí máa máa pọ́n ìpàkọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹyọ kan, ẹ má bọ̀, ẹ má bọ̀ yìí nígbà gbáà bàbá ti lù kó dẹ̀ mọ́. Ṣẹ̀mí kí n bí ẹ kì í ṣe oògùn ọ̀rẹ́ mọ́ o.
You offend me, I ask you, that is not the attitude for friendship.
Ìyàwó mi, kí ló dé tó ṣe yìí lè ṣe oògùn ọ̀rẹ́ mọ́? Ọkọ mi, kí ló dé tó kì í ṣe oògùn ọ̀rẹ́ mọ́ o?
Why do you think that is not the antidote for friendship?
Ẹ jẹ́ ká kúkú mọ ìwà fún oníwà.
No, his attitude for him or her.
Wọ́n ti mọ̀ pé tó bá jí lòwúrẹ̀, ojú rẹ̀ aṣọ́ọ̀gùn fún èkí rẹ̀.
You know, whenever they wake up in the morning, gbé ojú kúrò bẹ́ẹ̀.
Look away from him. Ó ti mọ̀ wípé tó bá kí kò ní dá ẹ lóhùn.
You know when you greet him, he's not going to answer.
Try to greet him and move away.
Kí o sì máa lọ.
So that your conscience will be clean.
Pé kí ẹ̀rí ọkàn ẹ kí ó lè dá ọ láre.
Your conscience will be clearer.
Ẹ̀rí ọkàn ẹ máa dá ẹ láre.
Ẹ káàárọ̀ ọmọ mi.
Good morning, mommy.
Kúkú ìka lọ́ba ló fẹ́ lè kìkì. Má dáhùn.
Who say make you greet me? No answer them.
Tó bá ti dáhùn, á jẹ́ pé olórí burúkú ni ẹ́ ní tòótọ́.
If you answer, which means you are the unfortunate one.
Olórí burúkú ta ló fẹ́ lè kìkì wọ́n kọ̀ wọ́n sí olórí burúkú.
When you are not an unfortunate one,
You continue your journey.
wàá máa lọ ní ìrìn àjò rẹ.
Wẹ́ẹ̀ mọ̀ bó wá kí gbẹ̀yìn o.
You don't know when you are going to greet him or her.
Wọ́n yẹ ká yóò kí màmá iye bọ́ gbẹ̀yìn.
Those people that greeted our mother last at Olawande Hospital,
Ní hospital Ọláwándé. Wọ́n tún lè kí wọ́n báyìí.
they can never greet her again.
Oyè náà yóò kí gbẹ̀yìn ní ọ̀dọ̀. Oyè náà yóò kí gbẹ̀yìn ní ọ̀dọ̀ orthopedic ẹ̀gbọ́n bàbá mi.
Those that
Tó wà ní ìsàlẹ̀ chamber lọ́wọ́. Ìgbà tí mo débẹ̀ pàápàá mo sí màmá, màmá ò lè dáhùn.
When our father got there, he greeted Mom.
Màmá kan ń sùn lọ ni.
She was sleeping.
Màmá kan ń sùn lọ ni.
She was slept.
Olúwa ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ fi wọ́n sílẹ̀. Ọjọ́ ikú erin, oríṣiríṣi ọ̀bẹ.
When elephant die, na different knife.
Lẹ́yìn ìsìnkú yìí tẹ̀, lẹ́yìn ìsìnkú yìí tẹ̀, kí ló tún fẹ́ gbà pé mi lọ́lé rẹ̀?
After the burial, wetin you go
Ó parí ẹ̀kọ́ yẹn sí Róòmù orí 10 ẹsẹ̀ 10.
Book of Romans 10:10.
Róòmù Róòmù orí 10 ẹsẹ̀ 10. Àkókò lọ.
10:10.
Tó bá lọ́wọ́ má gbàgbọ́ Ọlọ́run o.
Nítorí ọkàn la fi ń gbàgbọ́.
Tó bá lọ́lá má gbàgbé Jésù o. Ẹ ṣe kí mi rẹ̀ yẹn.
Ẹ bá wọn kọ́ náà.
Bí kò bá ti rán ikọ̀ wá o.
Ṣetán.
Bó bá kọ́lé má gbàgbọ́ lọ́rùn. Ikú bá rán ikọ̀ rẹ̀ wá o. Wá wá lọ́jà ṣetán. Bó bá lówó.
Ó bá kọ́lé má gbàgbé Jésù o. Ikú bá ti rán ikọ̀ wá o. Ó lálá.
To buy the third
Ó ní aṣọ tí wọ́n fẹ́ kí n wọ̀ lọ́jọ́ yẹn, ó gbọ́dọ̀ yàtọ̀ sí gbogbo aṣọ ẹlòmíràn.
Said that clothes must be different from others.
Ó dẹ̀ rà wá o.
She bought it.
Ó kù díẹ̀. Láti parí ọ̀rọ̀ yìí, àwọn akọ ẹ̀ ló. Gbogbo ìparí yẹ ẹ̀ wẹ̀ máa fọ àsìkò lọ. Wẹ̀ máa fọ ní ara akọrin. Dáhùn ẹ̀. Ayé wo bá mi?
Àsìkò lọ.
Ó ti yàn. Kọ́sọ́mà burúkú. Ó wá lánàá, ó tún wá lẹ́nu. Hallelujah. Èmi fúnra mi mo láìka àríyá. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ bá fọ ẹyọ kan yìí, mo fẹ́ fọ nípa màmá yìí, wéè mú wọlé kọ ọmọ máa dá orí nẹ̀. Èmi kẹ̀ mo ti ta owó rí jìnrà irú aṣọ mẹ́ta yẹn jìnrà wọn nẹ̀.
Have I got such cloth for people before?
Ẹ̀yin ìyá tẹ bá lórí ọ̀fẹ́, ẹ lọ máa ṣe bẹ́ẹ̀.
Mother, when you have this grace, do it.
Àwa bàbá tí a bá ní orí ọ̀fẹ́, ẹ jẹ́ ká lọ máa ṣe bẹ́ẹ̀.
The fathers, when you have the grace, you do that.
Léèní yìí, màmá yìí, ó gbẹ̀rí wọn jẹ́ wípé wọ́n kú gẹ́gẹ́ bí olódodo.
This day, this our mother. I can vouch for She died as a righteous one.
Wọ́n kú gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́.
She died as a good parent.
Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ikú yìí ní òpin o.
I know this is not the end.
Ikú kejì sì wà o.
There is second death.
Hello.
I.
Ikú kejì sì wà.
Second death is.
Ní ọjọ́ ìgbàsókè, ṣé wàá pẹ̀lú ṣá?
Will you be there on the rapture day?
Tó bá padà sínú ìwé ìfihàn náà, wọ́n máa sọ fún ẹ.
When you go to the book of Revelation, you're going to
Àwọn ìgò búburú kan wà láwọn bọ̀ láti ọ̀run.
And there's something that is coming from heaven.
Ọ̀nà bá mọ irú nínú ago yẹn, inú ago ìkorò ló wà.
If you are going to take from that cup, you are going to be in a pain.
Ohun tí mo bá ọ sọ lónìí nìyẹn.
That is my word for you today.
Pé níbo ló wà?
Where are you?
Ẹ ṣe pẹ̀lú tí ṣọ̀tẹ̀ ìwò rà.
Are you in a gathering of the people that conspire?
Ẹ tí kò ẹ̀ ọmọ bá wọn ìwò tì yà.
Where they conspire against others.
Ibẹ̀ tí ṣọ̀tẹ̀ ọmọ ẹlẹ́ náà ìwò tì yà.
Where they conspire go against others.
Gbogbo wọn tí wù ọ́ lọ́la níwájú ẹgbẹ́ ìbàjẹ́
You are looking at your leader and you are spying on him.
Ó dandan fẹ́ kó fẹ́ kọ́kọ́ ẹ̀ ó tó ibẹ̀ ló ṣì wà.
You looking for the downfall of others.
Bíbélì sọ pé gbogbo àwọn tó bá fẹ́ di ọlọ́rọ̀,
The Bible says everyone that wants to become wealthy, they will fall into temptation.
wọ́n máa ń bọ́ sínú àdánwò. Ìyẹn ní pé ohun tí Ọlọ́run ò yọ̀ǹda,
Which means what the Lord has not given to you, you are drawing it to yourself.
ó fẹ́ fi agbára fà á. Ẹ gbọ́ ohun tí bàbá mi náà rí kọ.
Listen to what Bamina said.
Ó ní àgbà ò gbọ́n ṣùgbọ́n wọn kò pọ̀ lẹ́wọ̀n.
Ọmọdé tó gbọ́n, wọ́n pọ̀ lẹ́wọ̀n rẹpẹtẹ.
Olúwa, èyí tí a ṣe lónìí, mo gbàdúrà ọmọ wa ò ní bá lọ.
In prison. Àmín Jésù.
Wọ́n ní ọmọ wa ò ní bá lọ.
Àmín.
Wọ́n kàn wù mí kí wọ́n kọrin báyìí ká wá jó.
I love to hear song from our people.
Aago 12 ló fẹ́ lù, àbótẹ́ ẹ̀ fẹ́ lù.
Ó ṣẹ̀ṣẹ̀.
A máa kọrin, a máa jó, a máa bu ọlá ìkẹyìn fún màmá, a máa gbé màmá lọ sí itẹ́. Ṣùgbọ́n kẹ́ wò ó, bí mo bá ṣe déédéé làálàá mo ṣe. And if I fail to immortalize the name of that woman, then I am an ingrate.
Tí wọn ò bá fi orúkọ wọn ṣe nǹkan tí a lè máa fojú.
Ẹ jẹ́ kí sáré sọ eléyìí fún mi dà. Come, Adéyọrí, come. Gbogbo ìjọ máa bá mi gbàdúrà fún àwọn ọmọ méjì. Mo rí nínú ìṣípayá, mo rí màmá wọn. Ó ní bàbá, ó ní ẹ bá mi fi àdúrà ran àwọn ọmọkùnrin méjì yìí lọ́wọ́. Ó ní gbogbo ogun tó bá dìde sí wọn, ogun náà kó padà láti òní lọ. Ẹ má bọ̀, ẹ̀rù ń bà yín ni. Àwọn bàbá máa gbàdúrà fún yín báyìí ká tó ṣe any other thing. Ro lẹ́yìn ikú màmá yìí,
After the death of this our
gbogbo ogun tó dojú kọ yín,
any battle that want to confront you.
Ogun yẹn a ti wà nínú Ọlọ́run, a ò rí dandan ni kí wọ́n wọlẹ̀.
Amen.
Ẹ wọlé káwọn bàbá gbàdúrà. Bàbá ẹ má bọ̀.
Wòlíì lòfin Ọlọ́run, àpọ́sẹ̀lì lórí ìjọ, àṣẹ gbogbo ìjọ Ọlọ́run.
Ó yá, ẹ bá gbàdúrà fún wọn. Kọjú sí pẹpẹ.
Keyboard. Keyboard.
Ẹ má bínú, ẹni tí ó fi ìran náà hàn ló mọ ìdí rẹ̀. Wọ́n gbogbo àdúrà táwọn bàbá gbà yìí, ẹ̀mí ọ̀run á fi àṣẹ sí. Adéyọrí, orúkọ máa rò ẹ́ o. Ìgbàjẹ́ ìlú àkókò ilé mẹ́ta. Ẹ bá mi sọ pé àmín. Gbà lulẹ̀ mẹ́ta. Ẹ sọ pé àmín. Èmi ò mọ̀ ọ́, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ibikíbi tí ogun ti lè kóra jọ nítorí ogun náà wọlé lónìí. Àwọn ẹ̀gbọ́n tó wà níwájú yín wọn ò ní fojú sunkún yín o. Àwọn ẹ̀gbọ́n tó wà níwájú dípò ẹkún ayọ̀ ni wọ́n máa bá yín yọ̀. Bíbélì sọ wípé Olúwa ṣe owó ńlá fún wa.
Torí náà
Àwa yọ̀. Mo gbàdúrà gbogbo ayé wọn parapọ̀ wọn bá yín gbé bá ọpẹ́ wá. Ní orúkọ Jésù Olúwa wa. A má bínú, mo sáré táwọn ènìyàn mi fẹ́ ra owó ti pọ̀, àkókò ti lọ. Fáàní wá ẹ̀kọ́. Hello? Yọrí, àwọn ará fún mi, àwọn àgbà wọn. Tí bá fẹ́ ra fáànù sí àdúrà yìí kí n dé mọ́ ara pílà yìí, mo máa ní ìdúró 16. Bọ̀ kí ṣe yẹn tiẹ̀ ni mo fẹ́. Mo kàn fẹ́, ká ní mo fẹ́ gba ₦2 million ní ìsìnkú màmá yìí. Oníkàwé ní ẹ̀kọ́ sọ ọmọ tẹ́ máa fún mi nínú ẹ̀. Èyí tó bá ìgbà tá a ṣe òkú màmá Akínbùwà, àbí? Àwọn ọmọ màmá Akínbùwà, wọ́n donate 580,000 fún ìjọ ìlọ́jọ́ ẹ̀. The first time in the history of this church. The first time in the history of this church. Mo ti mú dárúkọ èyí èbọ́. Ohun yìí màmá ṣe lójọ yìí kẹ̀ máa ká pè náà o.
Anything our mama dey do for the church, I will dey call the children.
Àǹtí ọ̀sẹ̀, dédé màmá ṣe lójọ yìí máa ká pè rẹ o.
I dey call you.
Àǹtí Búkì, àǹtí Dédé yẹ, Ọlọ́run ayọ̀, olóyè pé Àbíkẹ́, dédé máa ká pè ní o.
I dey call you now.
Káàgbà pé mo tẹ yọrí, ká ní mo tẹ ní ₦2 million báyìí ní ìsìnkú yìí, èlò ló máa fún mi lẹ́yìn. Bí ò dẹ̀ ṣe ní kó jẹ́ lẹ́yìn ọ̀sẹ̀ yìí. Sọ fún mi báyìí kí n gbọ́ níbi. Máa kọjá àyè o. Máa sọ pé ojú ń wẹ̀ o, máa kọjá àyè o. Ee, di dandan jẹ́ mú 2 million wá.
Èè Ọlọ́run èèwọ̀.
Ee, di dandan jẹ́ mú. Àmọ́ àdílé mi, mo fẹ́ lọ jókòó. Yes.
Ní orúkọ ìjọ Ọlọ́run, a máa fún Zion Gospel ní 100,000 naira.
₦100,000. Ẹ bá mi fún látọwọ́. Fún mi. Owó mi kú 1.9 million. Ó yá dọ́kùnrin. Máa jẹ́ kó yá o. Hallelujah.
Mi ò ní jẹ́ ìjẹ́ kankan, ṣùgbọ́n bí oore ọ̀fẹ́ jẹ́ ti Ọlọ́run.
God bless you.
Ó tó pẹ́ tó lóde, màá náwó sí.
Yes, àkàwá mẹ́rin òkú ní àbá tó mú náà. Ìjọ ìlú wọ́n tẹ wọn àti ọ̀sẹ̀. Má jẹ́ yìí fẹ́ o. Ó dẹ̀ yà mẹ́rin o. Ń bò kú àwọn ọmọ pa ẹ̀dẹ̀ sí wọn. A máa bínú pé mo pè àbúrò wọn, I have my reasons.
Praise the Lord.
Hallelujah.
Yẹ kó sọ, ó sọ pé ó jẹ́jẹ́ kó má sọ. Ṣùgbọ́n mo pa Ọlọ́run gbọ́, Ọlọ́run ràn mí lọ́wọ́.
Àmín.
Ohun tí mo bá ní màá mi ò sì sábà máa jẹ́.
Ok, èmi ò ní force yẹ, ṣùgbọ́n lè ní yìí, ọ̀yà ẹni tó bá kàn kó sọ̀rọ̀ o. A máa tẹ̀jú o. Ohunkóhun tọ́lọ́run bá yọ̀ǹda ni o.
Ìjọ mi ò ní ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ìjọ yẹn á rí mi láìpẹ́.
Okay, God bless you. Yes, next person.
Praise the Lord.
Hallelujah.
Wọ́n lè sọ ní ẹ̀kọ́ òwe òun ẹ̀rìn ẹ̀kọ́ màmá mú bíléèdì yànnara. Ojú mi kòrókòró. Sọ̀rọ̀.
Mi ì jẹ́jẹ́ ọ̀bẹ tí ilé tí bá fẹ́ sọ máa sọ fún mi.
Yes, wo account number church ló wà mẹ́ẹ̀ 21712340 UBA. Yes.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Amen.
Màá kàn sí i.
You are standing on the existing protocol. Bóyá ká má tẹ̀ wúlẹ̀ waste time ara wa.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. That is the account. Ẹ ṣé, God bless you. God bless you. Yes, a fẹ́ kọrin báyìí. Ok, ẹnìkan ló ń fẹ́ kọrin lọ́mọ màmá. Tẹ́ bá ti ta bá ti pẹ́ jù, ẹ̀yin lẹ dá wa dúró. Gbà.
Gbogbo yòówù tá a gbélé ayé ṣe, ọjọ́ kan ń bọ̀ tí àríyá ayé tí yóò padà dópin.
Bàbá mi, ẹ ṣé púpọ̀. Bàbá mi, ẹ ṣé.
Ọ̀pọ̀ ẹ̀dá ló ń pè mí lólúwa o, tí wọn kò ṣohun tí mo wí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pè mí lélẹ́dùmarè tí wọn kò gbà mí sólúwa,
Ará kì í ṣe gbogbo ẹni tó pè mí lólúwa ni yóò jogún ìjọba Ọlọ́run.
Kì í ṣe gbogbo ẹni tó ń pè mí lólúwa
ni yóò jogún ìjọba Ọlọ́run.
Èé ṣe, èé o, èé ṣe, ọmọ ènìyàn wọ́n gbàgbé
Olódùmarè. Wọ́n tọ́ra wọn, wọ́n hùwà ìkà, wọ́n jẹ́ orúkọ Olúwa.
Emmanuel ń relé òun, Olúwa tóbi ń wò wá ọ̀dájú. Jonathan ń relé àgbèrè. Dádìrí ni mí ń kì í ṣàwùsá. Irọ́ lẹ́nu ọmọ Ọlọ́run gbogbo. Bí o bá tẹ̀dá jẹ́,
O kò lè tọ́ lọ́rùn ọba.
Nítorí pé
kì í ṣe gbogbo ẹni tó ń pè mí lólúwa ni yóò jogún ìjọba Ọlọ́run.
Ọmọ ènìyàn ò ara yìí àdá, ènìyàn
ara yìí àdá,
ọmọ ní ń bọ́lá fún bàbá, ìjòyè ń bọ́lá Ó ṣe tolúwa kò
fún jòyè. járáyé lójú.
Ìwà ìkà lára yé Òtítọ́ ni wá
yàn láàyò. èké sì ti dọ̀rẹ́.
Ìwé tàgbà ló ń
lówó kiri. Tafúnmi tafúnmi nígbà àdúrà.
Òní la rí
ẹnì kankan kò wọlá.
Kò sì mọ̀gbà tí kú Omi wọlé
orí dédé. ó kó gbogbo wọn lọ.
Àlùfáà èké kò mọ̀nà Olówó ayé kò
àti bọ̀. lówó tó lọ́rùn. Bí o bá tẹ̀lé mọ̀ pé Olúwa mọ rẹ̀. Kì í ṣe gbogbo ẹni tó pè mí lólúwa ni yóò jogún ìjọba Ọlọ́run.
Thank you, thank you, God bless you, thank you. Ẹ ṣé, ẹ ṣé. Yes, àwọn ìrìnjú ìjọ sọ fún mi pé lẹ́yìn tí wọ́n bá ti kọrin fún.
Mo dúpẹ́.
Ee bàbá mi, ǹlẹ́ bàbá mi, ǹlẹ́, ẹ ṣé, ǹlẹ́, ǹlẹ́. Ẹ sọ nẹ jẹ́ lúwa sẹ ẹjọ́ rẹ. Ọmọ kékeré ẹjọ́ ẹ. Ó mà hẹ́ wa o. Wow. Ó nágbára ẹ. Alẹ́, alẹ́, ase.
Ẹ̀bá odò.
Kí ni ẹ fẹ́ rẹ, please?
O ma ka do.
Akọkọrọ ya maloko.
Deaconess Agnes Ọlátúnjọyè. Ní orúkọ Jésù, a fi orúkọ òkú rẹ fún ilẹ̀ lónìí. Erùpẹ̀ fún erùpẹ̀. Eérú fún eérú. Ekuru fún ekuru. Oya, màkí.
Sọ́fẹ̀ kẹ. Sọ́fẹ̀.
Eérú fún eérú. Yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Ekuru fún ekuru. Gbogbo àwọn ọmọ yẹn bọ̀ o. Gbogbo àwọn olókùn náà bọ̀ o.
Ajá, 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 ajá. Ajá báyìí. Ajá dé báyìí náà.
Iye Sarah. Iye Sarah.
Àjọ kẹ iye Sarah.
Eérú fún eérú. Yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Oya, oya. Oya, oya, oya. Eérú fún eérú. Yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Ekuru fún ekuru. Oya, oya,
yọrí, yọrí, yọrí.
Oya.
Yemi.
Eérú fún eérú. Yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀.
Yemi.
Ekuru fún ekuru.
Mo ṣe o.
Eérú fún eérú. Yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀. Ekuru fún ekuru. Oya, next, àwọn olókùn dà?
Ọlọ́ ayọ̀, ọlọ́ ayọ̀ àti
Orí oyè, orí oyè, ọlọ́. Àwọn ọmọ yìí dà?
Olóyèdè.
Olóyèdè o.
Olóyèdè.
Ọlọ́run ayọ̀.
Pick me up.
Eérú fún eérú, eku fún eku, yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀.
Bá mi gbé ìyàwó mi.
Ara wa, Jésù ni yóò.
Ẹ tẹ̀kínní, tẹ̀kínní, tẹ̀kínní.
A ó ríra wa, a ó ríra wa, Ara wa, Jésù ni yóò ṣe alága wa.
Rebecca. Rebecca, gbàdúrà mi.
A ó ríra wa, a ó yọ̀ ara wa. Jésù ni yóò ṣe alága wa.
Ó dìgbò ṣe.
A ó pàdé o.
Ìpàdé dọjọ́ àjíǹde o.
Àmín.
Ó dìgbò ṣe. Yèmí, ìpàdé tún dọjọ́ àjíǹde o.
Fún mi, Olóyèdè kẹ̀. Ọkọ̀ Olóyèdè àti Yẹsẹ̀rà rí náà.
Olóyèdè kẹ̀. A ó ríra wa, a ó ríra wa o, iye wa ayọ̀ ara wa. Jésù ni yóò ṣe
Àwọn tó sin bàbá dé ìlú ògo.
Agnes, a ó ríra wa.
Àwọn tọ̀run kí wọ́n. Àwọn tọ̀run kí wọ́n. Àwọn tọ̀run kí wọ́n kábọ̀ sílé o. Ìyẹ̀bọ̀ sí bàbá dé ìlú ògo. Àwọn tọ̀run kí wọ́n. Àwọn tọ̀run kí wọ́n. Yọrí. Àwọn tọ̀run kí wọ́n kábọ̀ sílé o. Ó dàbọ̀ ẹ̀rí àmì o.
Praise the Lord. Praise the Lord.
Ẹ̀rí àmì ó dàbọ̀.
Agnes Ọlátúnjọyè, a ti fòkú ẹ fúnlẹ̀ lónìí, eruku eru, eruku fún eruku, eruku fún eruku. Ní orúkọ Jésù.
Bá mi ò bẹ́ mẹ́jọ mi lọ.
Àti orúkọ rẹ wípé a fòkú ẹ fún ilẹ̀ lónìí, eku fún eku, ní ìdánilójú àti ní àìníyèméjì, ìrètí sí àyè àìnípẹ̀kun Olúwa Jésù Kristi ní olùgbàlà wa. Báyìí, àdúrà èèyàn mẹ́ta. Àdúrà ẹnì kíní fún àwọn ọmọ olókùú, àdúrà ẹ̀kejì fún àwọn ìjọ àti gbogbo àwọn tó wà níbí yìí, àti àdúrà kẹta fún ẹbí olókùú. Àdúrà kìíní.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín.
Alágbára nítóbi ọlọ́lá rẹ Jésù.
Àmín.
Bàbá wa, àwọn abẹ̀ ọ́ nínú àánú yín. Lónìí yìí, àwọn ọmọ olóòkú wọn ti sin ìyá wọn lónìí, Olúwa ṣẹ́gun fún wọn. Ogunkógun tó lè máa gbéra nítorí tiwọn lónìí, Olúwa ṣẹ́ ogun náà. Jésù sọ pé ó parí lórí igi àgbélébù, gbogbo ogunkógun tó lè máa bá wọn fínra nílé lóko lọ́nà àjò, Olúwa parí ẹ̀ bẹ́ẹ̀ lónìí. Bàbá, ṣẹ́gun fún àwọn ọmọ rẹ. Bí wọ́n bá jáde, Olúwa bá wọn jáde. Bí wọ́n bá wọlé, Olúwa bá wọn wọlé. Ààbò rẹ tó dájú, Ọlọ́run fi jíǹkí àwọn ọmọ rẹ ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa.
Àdúrà ìkejì fún gbogbo ìjọ àtàwọn àti báyìí.
Bàbá, ní orúkọ Jésù. Àbí ní orúkọ Jésù. Ayérayé, a gbàdúrà fún ìjọ àti ìgbà wá sí Olúwa àbájọ wà lórí wa. Èyí tí a ṣe yìí, lórúkọ tó bàjẹ́ ọjọ́ òkú àkúfà. Ìjọ tí ìyá ti kúrò, lórúkọ Jésù, ẹni rere bí ìyàwó Olúwa fi kúrò ọkọ̀ síbẹ̀. Àwọn èèyàn tó dẹ̀ wá, wọ́n ṣe wá láyọ̀, Olúwa jọ padà láyọ̀ àti àlàáfíà. Tó jà tàbí òkú accident wa má jọ ṣẹlẹ̀ sí wa. Ní ìkẹyìn ká fi ìjọba ọ̀run ṣe rẹ̀ jẹ́. Jésù Olúwa wa.
Àdúrà kẹta fún ẹbí olókùú, ẹbí ayé, ẹbí Gbódìgbò lápapọ̀.
Jehovah Jésù Kristi. Jehovah Jésù Kristi. Jehovah Jésù Kristi. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí tẹ́ ẹ yọ̀ǹda fún wa. A fi ẹbí tí màmá ti jáde lé ẹ lọ́wọ́. Ọlọ́run ìyanu, ìbànújẹ́ má jẹ́ ó wọ ọbẹ̀. Àkúfà má jẹ́ ó wọ ọbẹ̀. Ìdágìrì má jẹ́ ó wọ ọbẹ̀. Lẹ́yìn ayẹyẹ tí a ṣe fún ìyá wa yìí, ohun ìbànújẹ́ má jẹ́ ó ṣẹlẹ̀. Ogun ẹgbà mí o lóru ọ̀gànjọ́ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Àwọn ọmọ tí ìyá fi sílẹ̀, ẹ̀yìn wọn má jẹ́ ó bàjẹ́. Olúwa Jésù, agbára ọ̀rọ̀ wa.
Oore ọ̀fẹ́ ti Bàbá. Oore ọ̀fẹ́ ti Ọmọ. Oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́. Màmá ìyá ìjọ Agnes Ọlátúnjọyè. A sìn ọ́ dé ilé ìkẹyìn lónìí. A ti fi ara rẹ fún ilẹ̀ lónìí. Ó fi àwọn ọmọ sílẹ̀ sínú ayé lọ, àwọn ọmọ ọmọ. Màmá o, máa bójú rẹ tó àwọn ọmọ wọ̀nyí o. Ìṣẹ̀lẹ̀ búburú má jẹ́ ó ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọ̀nyí o. Bàbá o, Ọmọ o, Ẹ̀mí Mímọ́ o, yẹ kọjọ́ jìnnà síra o. Iṣẹ́ wo sí àti jẹ́rìí rẹ̀ náyé, àwọn ọ̀run náà jẹ́rìí rẹ̀. Òkú yìí kò ní jẹ́ òkú àfúnfà fún gbogbo wa o. Ní orúkọ Jésù Kristi alárinà májẹ̀mú wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah. Ẹ a kí gbogbo ẹ̀yin tó wá o, kó má jẹ́ kàyéfì fún yín. Ẹ̀yin ọmọ, nígbà tí ìyá ń bẹ láyé, kò sẹ́ni tó lè bu yẹ̀pẹ̀ báyìí kó bu. Tó bá lẹ̀ tí ilẹ̀ tún sùn, a ò ní àǹfààní láti mú yẹ̀pẹ̀ ká bu gẹ́gẹ́ bí ìṣe àṣà wa Zion Gospel of Mercy. A kun màmá lẹ́fun.
Ní agbára Olódùmarè, gbogbo wa sẹ́yìn arúgbó wa o. Tó bá ti so ohun gbogbo tán, ẹ̀yin ọmọ olókùú á láti fi kándù mẹ́ta nígbà tí wọ́n bá ti kó gbogbo nǹkan ẹ̀ tàn sí orí ibojì. Olúwa jẹ́ kọ́jọ́ jìnnà síra o.
Ẹ má wọlé. Ẹ ṣàwá ibẹ̀. Ṣàdúrà báyìí, àdúrà báyìí. Ìyàwó ẹ, ṣé ìyàwó ẹ ni ó yá? Àwọn tó bá kù máa bọ̀ níbí o.
Àwọn tó bá kù tó tí kéde wá gbàdúrà lọ.
Jésù Olúwa wa. Àmín. Ká fẹ́ ṣe bàbá, ká fẹ́ mọ́lẹ̀, àbá fẹ́ gbé flag. Ó yá, pẹ̀lú ẹ̀.
Iye mi o, iye ọba, iye mi o, iye, iye mi o, iye.
Ó dàbọ̀. Màmá onínúure. Màmá aláàánú. Ẹ̀mí ẹni mo kí ẹ o, ìyá mi. Mo kí ẹ o.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform o. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.